Àwọn ètò Alhaji Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí mọ́gbọ́n wá o. Ohun àní là ń gbé lárugẹ. Àwọn ètò yìí fún ni lóye. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ máa gbádùn ètò Quadri Hamzat. Ohun àní là ń gbé lárugẹ. Ẹ má gbé kúrò, ẹ fi sílẹ̀ bó ṣe wà o. Ohun àní là ń gbé lárugẹ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbádùn àwọn ètò Quadri Hamzat lọ́lọ́kan òjọ̀kan, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Fún ìkéde àti ìpolówó ọjà, ẹ pè Quadri Hamzat sórí +233 554 151 659. Ẹ ṣé o, àjọṣe wa ò ní bàjẹ́.
Tó ǹjẹ́ ká máa kí n pẹ́ kú dédé àsìkò gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa jákèjádò gbogbo àgbáńlá ayé, ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ ti ń gbọ́ wa, ibẹ̀ la ti ń kí yín pé Ọlọ́run nípa náà fẹ́ àtúbọ̀jọ́ mọ́ rere láti bára wa ṣe. Ẹ̀ ń gbọ́ mi àbí? Àmọ̀ rere bára wa ṣe. Ìkànnì yìí, àdéhùn kan bẹ tá a ṣe fún yín tó dẹ̀ jẹ́ pé a ní yẹ̀ kúrò lórí ẹ̀. Ọ̀rọ̀ kan wà tá a ti sọ fún yín rí tó jẹ́ pé bá a ṣe máa máa sọ fún yín gbogbo ìgbà náà nìyẹn. Kínní kan ń bẹ tá a ti gbé sí yín létí rí tó jẹ́ pé a ní yé gbé sí yín létí. Ẹ gbọ́n ná, ọ̀nà wo la fẹ́ gbé ọ̀rọ̀ gbà tí ọ̀rọ̀ bá di nǹkan tó fẹ́ dàrú, tó fẹ́ lọ́pàpọ̀, tó fẹ́ dojúrú bíi táyà mọ́tò? Báwo la ṣe fẹ́ gbé? Apá abo la fẹ́ gbé sí? Odó wo la fẹ́ da ọ̀run lábẹ́ ọ̀run lá irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ sí? Gbẹ̀du kí la fẹ́ lù sí irú ìlú ọ̀rọ̀ bẹ́ẹ̀? Ṣùgbọ́n ṣá o, àwọn àgbàlagbà sọ̀rọ̀ wọn bọ̀, wọ́n ní ọ̀rọ̀ ò ní tóbi títí kó wá jẹ́ pé ọ̀bẹ la fi bù ú. Ǹjẹ́ mọ̀ pé ẹnu náà la fi sọ o, ìdí la dẹ̀ fi jókòó. Kò sí bí ọ̀rọ̀ náà ṣe lè burú tó láyé, àfẹnusọ, ìdí la dẹ̀ fi jókòó. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo ẹ̀yìn yẹn wá, ọ̀rọ̀ tá a gbé dé, ọ̀rọ̀ àwọn òṣèré orí ìtàgé náà ni. Ọ̀rọ̀ àwọn òṣèré orí ìtàgé, báwo ni ọ̀rọ̀ ṣe ní di pé àwọn tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, báwo ni kò ṣe ní di nǹkan tí, báwo ni kò ṣe ní di nǹkan tí àwọn tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, báwo ni ò ṣe ní di nǹkan tí wọ́n máa gbéná wo ojú àwọn òṣèré orí ìtàgé? Báwo ni nǹkan tí àwọn òṣèré orí ìtàgé, báwo ni ò ṣe ní di nǹkan tó jẹ́ pé wọ́n fira wọn wọ́lẹ̀ tàbí tí wọ́n wàá wu ìwà àrífín tó jẹ́ pé àwọn tó ń jà fún ìdásílẹ̀ Yorùbá tí wọ́n á fi sọ di nǹkan tí wọ́n á ní àwọn ò ní bá wọn wo sinimá wọn mọ́? Wọ́n fẹ̀sùn kan Ọdún Adékọ́lá, wọ́n fi ẹ̀sùn kan Ọdún Adékọ́lá. Àmọ́ gbígbọ́ tá a gbọ́, sísọ̀rọ̀ tá a sọ̀rọ̀, ẹ̀sùn tí wọ́n fi kan Ọdún Adékọ́lá, wọ́n sọ pé ó jalè o, wọ́n dẹ̀ sọ pé Ọdún Adékọ́lá, wọ́n sọ pé ó gbàyàwó èèyàn, wọ́n sọ pé Ọdún Adékọ́lá rèpù èèyàn o. Ṣùgbọ́n àwọn tó ń jà fún ìdásílẹ̀ Yorùbá, wọ́n ní tí Ọdún bá rí àwọn èèyàn kan ládùúgbò kan tí wọ́n ń sọ̀rọ̀ nípa ìdásílẹ̀ Yorùbá, wọ́n lọ́dún Adékọ́lá máa ń sọ pé ẹ má dá wọn lóhùn jàre, ẹ fi wọ́n lẹ̀, má dá wọn lóhùn. Wọ́n ní ó against Yorùbá nation, ó dẹ̀ against ẹ̀ńtán ń pè ní Olóyè Sunday Igboho àtọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jọ agitate. Èmi ò wá sọ pé bóyá nǹkan tọ́dún Adékọ́lá ṣe ò dáa o, mi ì dẹ̀ sọ pé nǹkan tó ṣe dáa o, torí pé àwọn èèyàn ní tó bá wà ní location tí àwọn kan wá dúró tí wọ́n ń sọ̀rọ̀ nípa ìdásílẹ̀ Yorùbá, ṣé ẹ mọ̀ pé tó ń sọ̀rọ̀ nípa dídásílẹ̀ orílẹ̀-èdè ti Yorùbá, nǹkan tẹ́ni yẹn fẹ́, èrò ọkàn tẹ́ni yẹn ló ń sọ yẹn. Ṣùgbọ́n wọ́n ní ọ̀nà tí Ọdún ń gbà láti máa fi attack tàbí kórìíra àwọn tó ń béèrè fún ìdásílẹ̀ Yorùbá yẹn, wọn lọ́dún jalè bí mo ṣe sọ fún yín, wọn ló gbàyàwó èèyàn, wọn ló lu jìbìtì, ṣùgbọ́n wọ́n ní ó kórìíra àwọn tó bá ń sọ̀rọ̀ nípa Yorùbá nation.
Àlejò mi, ẹ káalẹ́.
Ẹ kálẹ́ o.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Kí ló fà tí mo fi ń kí yín kú gbogbo ẹ̀ tẹ́ fi ń dá mi lóhùn?
Ah, nítorí sẹ́mọ̀ gẹ́ ní apá àbí tá a wà yìí, àṣálẹ́ làwálà ni àwa wà ń bíbà yìí. Ní apá bòmíì, àwọn míì ṣe ń jí lórí ibùsùn ni. Ẹlòmíì dẹ̀kẹ̀rẹ̀ tó bá dẹ̀ máa wo ìgbàkúgbà tí wọn bá wù kó máa wo ètò yìí, kó máa bá wọn ká dẹ̀ máa kí wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe wà. Nítorí àwọn olólùfẹ́ QH Radio.
Wọ́n wà káàkiri àgbáńlá ayé ni.
Bẹ́ẹ̀ ni.
A jẹ́ pé tó bá rí bẹ́ẹ̀, já kúkú sọ fún ọ pé channel wa tuntun, ẹ̀yin tẹ́ ẹ̀ bá tí ì subscribe síbẹ̀, a sọ fún yín pé channel tuntun kan bẹ tó jẹ́ pé a ṣẹ̀ dálẹ̀ ni, a ṣẹ̀ gbédé ni, a ṣẹ̀ṣẹ̀ open ẹ̀ ní tá a ṣẹ̀ já lójú páálí. A wá ń ṣàlàyé kinní kan fún yín pé kò sí nǹkan tí channel yẹn wà fún bí ó ṣe pé ká máa fi expose ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí ò bá lọ bó ti yẹ kó lọ nílẹ̀ Yorùbá, bóyá olóṣèlú burúkú ni ó, bóyá àwọn èèyàn kan ló ń gbẹ̀yìn bẹ́bọ jẹ́ ni. Kódà tá a bá rí nínú ẹ tó ń jà fún Yorùbá Nation gan, tẹ́ni náà bá ṣe tí ò da, á gbé ọ̀rọ̀ ẹ̀ fún yín. Wọ́n ní kò sọba tí ò da, ó lè jẹ́ ìjòyè burúkú. Ìgbà míì ìjòyè lè da kọba ó má da, ọba lè dá ńgbà míì kí ìjòyè má da.
Bẹ́ẹ̀ni.
Láṣẹ rọ gbogbo ẹ̀yin èèyàn wa pé ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ tí subscribe sórí YouTube channel wa tuntun eléyìí tá a ṣẹ̀dálẹ̀ tó jẹ́ pé ilẹ̀ Yorùbá, àwọn Yorùbá, àwa Yorùbá, ọ̀rọ̀ Yorùbá òní gbogbo nǹkan tá a máa ṣe ń bẹ̀, ẹ lọ bá wa subscribe sórí ẹ̀. Á dẹ̀ wá kí gbogbo ẹ̀yin tó ráwọn èèyàn ti subscribe sórí channel yẹn gan, àwọn èèyàn ti subscribe dáadáa. Àwa tó ń rọ ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ tí subscribe síbẹ̀, ẹ̀yin ẹ lọ sórí YouTube, ẹ rọra search fún QH Media TV, ó tán. Ẹ kàn ra tẹ̀ tẹ́ bá ti dé YouTube, ẹ̀yin search fún, kẹ́ ẹ tẹ QH Media TV, ẹ ti rí, ẹ rí fọ́tò mi bẹ̀. Kẹ́ wá click lórí subscribe, ẹ wá click lórí notification button, ó tán. Ẹ ti darapọ̀ mọ́ wa nìyẹn o, ẹ ti darapọ̀ nìyẹn o. Ẹ̀yin tẹ́ ti subscribe, akínyìn o, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ti ṣe bẹ́ẹ̀, ẹ lọ sórí YouTube, ẹ click lórí ẹ search fún QH Media TV, ẹ subscribe, kẹ́ wá lọ sórí notification bell, ó wà lápò ọ̀tún yín báyìí. Ẹ click lórí notification button kẹ́ ẹ lè tètè máa rí gbogbo àwọn nǹkan tá a bá ń upload. Ǹjẹ́ ẹ gbọ́ nǹkan tí mo gbọ́? Wọ́n ní ọ̀rọ̀ Ọdúnládé ṣe é pé tọ́rọ̀ bá ń lọ nígboro, àwọn èèyàn máa gbé káàkiri. Ó lè jẹ́ rumour ńgbà míì, ìmíì máa ń jẹ́ rumour, ìmíì dẹ̀ máa ń jẹ́ òótọ́. Àìsí ń bẹ̀ tiwa làwa fi máa ń sọ pé a lè sọ pé rọ̀ ni tàbí òótọ́. Bí ó bá ṣe pé ìgbà tí a bá gbé ẹ̀yìn tí ẹja mòye tá a jọ fojú wò ó, nígbà sọ pé nǹkan tá a bá dìjọ wò, gígùn ló máa ń gún. Wọ́n ní Ọdún Adékọ́lá, wọ́n ló kórìíra àwọn tó ń jà fún Yorùbá Nation, àbí kí n sọ pé ẹ̀yin tí ẹ̀ ń jà fún Yorùbá Nation tọ́rára yín náà láyà àwọn tí wọ́n ní tó bóyá wọ́n wà location, àwa rẹ̀ tó ń sọ̀rọ̀ Yorùbá Nation ní ibi apá ibi tó bá wà, wọ́n ló kórìíra Yorùbá Nation, ó dẹ̀ kórìíra Olóyè Sunday, ó dẹ̀ kórìíra àwọn èèyàn míì tó jẹ́ pé wọ́n jọ wá ń di agitation yẹn. Ojú wo lẹ fi worú wà yìí tàbí irú gbèsè bẹ́ẹ̀? Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ẹ ṣe, olóòtú. Ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ tẹ́lẹ̀ gbọ́ yìí kò láti bíi ọ̀sẹ̀ kan sìn sẹ́yìn ni mo ti gbọ́. Tó dẹ̀ jẹ́ pé mo ṣe àwọn findings kéékèèké kan, mo wò pé ṣó lè jó òótọ́ ṣá. Àmọ́ àwọn findings mi jẹ́ kí n mọ̀ wípé kálukú ló ní opinion tiẹ̀. Lóòótọ́, ohun tó kọjú sẹ́yìn kan Akọ̀yìn sẹ́lómi.
Akọ̀yìn sẹ́lómi.
Ọdúnládé Adékọ́lá, wọ́n ní opinion tiwọn tí wọ́n fi support bọ̀, kò wá yẹ kí kò tiẹ̀ tọ́ sí wọn lẹ́nu láti sọ jáde. Mi ìdẹ̀ wá mọ irú opinion tó lè ní.
Bóyá wọ́n believe nínú one Nigeria.
Bóyá wọ́n believe nínú one Nigeria wọn or something, but tabaníká wá sọ wípé bóyá wọ́n believe nínú one Nigeria, wọn ò wá ní support Yorùbá Nation.
Bí n ta ti sọ pé dandan kọ́ nìkan support tí ò bá wù wọ́n.
Tí ò bá wù wọ́n, kò yẹ kó sọ jáde.
Ṣùgbọ́n láti lè máa attack yẹn ni mo fẹ́ ká discuss.
Bẹ́ẹ̀ ni.
Láti lè máa attack àwọn tó ń jà fún.
Kò tí ẹ yẹ kó máa sọ jáde nítorí ó ń dojú ti ọmọ Yorùbá.
Kò yẹ kán sọ jáde.
Bẹ́ẹ̀ ni, kò gba ẹnu wọn láti sọ jáde wípé àwọn ò support.
Tí ò bá wá wù wọ́n kọ́?
Lóòótọ́ kò wù wọ́n, àmọ́ ká wá wo ìlú tá à ń jà fún, Yorùbá tá à ń jà fún, ọmọ ìlú wo ni wọ́n?
Ìpínlẹ̀ Ògùn, Abẹ́òkúta. Mi mọ̀ bí Abẹ́òkúta ni wọ́n, ká sọ pé ìpínlẹ̀ Ògùn.
Wọ́n dàgbà l'Abẹ́òkúta.
Ah, torí mi mọ̀ bí Abẹ́òkúta bọ́ sáà pé ìpínlẹ̀ Ògùn ni wọ́n. Mo dẹ̀ pé pásítọ̀ ní dádì wọn.
Ok, pẹ̀lú bí orúkọ wọn ṣe lọ, Ọdúnládé.
Ọdúnládé, orúkọ Yorùbá pọ́nbélé.
Adékọ́lá.
Adé fúnra ìgàn tó kó.
A jẹ́ pé wọ́n wá láti ìdílé ọba tó jẹ́ ilẹ̀ Yorùbá.
Ọlá. Ilẹ̀ Yorùbá.
Àwa ń jà fún ẹ̀tọ́ àwọn Yorùbá, èèyàn kan wá sọ pé òun ò believe nínú ilẹ̀ Yorùbá, àmọ́ òun believe nínú wọn Nàìjíríà.
Wọ́n ní bóyá torí pé tẹ́ ẹ̀ bá pàpà rí kinní yẹn gbà.
Kò sí bá ṣe ní rí gbà.
Kò sí bẹ́ẹ̀ ṣe ní rí gbà.
Kò sí bá ṣe ní rí gbà. Ìdí tí mo fi ń sọ wípé kò tọ́ sí wọn lẹ́nu láti sọ pé àwọn ò believe nínú Yorùbá nation. Definitely inú wọn ń dùn bí Haúsá ṣe ń ṣe wá nìyẹn.
Àwa mọ̀ bóyá ni wọ́n ń dùn náà ni.
Inú wọn ń dùn sí ni. Kì í dẹ́ ṣẹjọ́ wọn ká nípa àti bọ́ ṣe wà yẹn, bóyá Haúsá ó ti gbé ìkànnú àwọn family wọn tó ti ní kó sọ ransom.
Ok, bóyá wọn bá títí.
Bóyá ara wọn máa balẹ̀ ńgbà yẹn, àmọ́ àtúwá lè sọ fún wọn wípé bóyá kálukú ló ní opinion tiẹ̀ o. Kálukú ló ní opinion tiẹ̀, àmọ́ gẹ́gẹ́ bí wípé wọ́n jọmọ Yorùbá àtàtà,
Bá ṣe jẹ́ ọmọ Yorùbá yẹn,
ó yẹ kájọ ìjà yìí ni.
Àmọ́ tí ọ̀rọ̀ dàbí ìgbà tẹ́nìkan bá ló ń fẹ́ jẹ̀bà, tẹ́nìkan ló ń fẹ́ jẹ àmàlà.
Eléyìí tí wá Eléyìí tí kúrò lọ́rọ̀ oúnjẹ.
Tí ò bá wá wù, ok.
A fẹ́ n tó jẹ́ pé ó máa
Ṣé ebi ń pa ayé rẹ̀ àbí wọ́n fọ́ ra kùn, wọ́n fọ́ ra ikùn?
N tó jẹ́ pé ó máa jẹ́ kí wọ́n tó jẹ́ pé ó máa jẹ́ kí ilẹ̀ kárí ká free ju bá ṣe wà lọ nílẹ̀ Yorùbá.
Ṣé n tẹ̀ ń sọ ni pé dandan ni ó yẹ kán tẹ̀lé Yorùbá nation? Ó yẹ kọ́dún Adékọ́lá tẹ̀lé Yorùbá?
Àgbà òṣèré ni wọ́n o. Àgbà òṣèré ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ṣó dìgbà tí Haúsá bá ń ya wọ location fún wọn
Ah, ìyẹn ò dáa.
kó tó wá believe pé ah.
Torí èrò máa ń pọ̀ location, kò dẹ̀ kò dẹ̀ ká Haúsá yà wọ̀ bẹ̀.
Thank you. Ṣó dìgbà tí Haúsá bá ya wọ location tó bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn, tó ń gbé àwọn ẹgbẹ́ wọn,
Kò dáa. Kò dáa.
àbí tó gbé àwọn fúnra wọn, tó lọ gbé wọn pamọ́ níbì kan, tó ní kó sọ ransom lórí wọn, kó tó wá mọ̀ pé àwọn Yorùbá nation, because àwọn tí wọ́n support Yorùbá nation nísìn, mo ń wo àwọn ojú kan ni mo fi ń wo wọn pé ṣó ó dìgbà tí kọ́gùn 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 tó bá tó kọ́gùn sọ́dọ̀ wọn kó tó ṣẹ̀ wá jáde wípé kájọ ja ìjà yìí.
Ìyẹn kẹ́gùn kẹ́gùn kẹ́gùn, ọ̀rọ̀ ìwó ń bẹ̀.
Ọ̀rọ̀ pé olóko ò lè lóko, kọ́kàn ẹ̀ balẹ̀.
Insecurity nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, nítorí láyé ìgbà yẹn, ilẹ̀ Haúsá la ti máa ń gbọ́ gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Bẹ́ẹ̀ ni, lókè ọ̀yà.
Nísìn wọ́n ti wá gba gbogbo owó àwọn aráàlú wọn tán, wọ́n wá ń bọ́ sọ́dọ̀ tiwa.
Wọ́n fẹ́ bọ́ sápá ọ̀dọ̀ wa, wọ́n tiẹ̀ ti bọ́ bẹ̀ ni.
Wọ́n ti bọ́ bẹ́ẹ̀ ni.
Kò síbi tó ṣe é rìn lọ́sàn-án, láàárọ̀, lálẹ́.
láàárọ̀,
In fact, ẹ̀ ń bá tiẹ̀ rìn lálẹ́ gan tiẹ̀ sì better.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀sán gangan.
Ọ̀sán gangan.
Ó wá di nǹkan tó jẹ́ pé àti lólùwẹ̀ fẹ́ lọ jọ́sìn nínú chọ́ọ̀chì àbí mọ́ṣáláṣí, àwọn tí babaláwo, àwọn babaláwo nìkan la mọ̀ pé tí wọ́n bá wà lábẹ́tẹ̀ wọn, bóyá tó kó mọ̀ pé àwọn bíi Ògún àti Ọya, Ọbàtálá, àwọn èèyàn náìsì tiwọn.
Aláàjì, babaláwo gan ò safe, n tó fi lè mú ọba àlú gan tí ò safe, n tó fi lè mú ọba àlú gan tí ò safe.
Tí wọ́n ń gbé odidi ọba àlú.
Tí ò safe.
So kí wàá lẹ́nu sọ fún wa? So nípa ti Ọdún Adékọ́lá, ó yà mí lẹ́nu gan fún wọn, ó dẹ̀ dùn mí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pé ó lè máa ti ẹnu wọn jáde pé àwọn ò support
Yorùbá Nation.
Yorùbá Nation. Lóòótọ́, wọ́n lè believe pé wọ́n Nàìjíríà ló lè ṣe, àmọ́ kọ́ máa gbàgbé pé ìjà tí Yorùbá Nation ń jà, ìjà gbogbo ọmọ Yorùbá ni, fún ìfọ̀kànbalẹ̀ ọmọ Yorùbá, ọmọ Oòduà. Ìtẹ́yìn náà dẹ̀ ń ṣe gẹ́gẹ́ bí àgbà òṣèré, ẹ̀ ń portray heritage Yorùbá ni. Ṣé nígbà tá Haúsá bá ti pa gbogbo ọmọ Yorùbá òun tán, àwọn wo lẹ fẹ́ máa act fún? Àwọn wo lẹ fẹ́ máa act fún, tó dẹ̀ jẹ́ wípé àwọn ọmọ Yorùbá yìí náà ló máa ra movie yín, because Haúsá díẹ̀ ló gbọ́ nínú èdè yín.
Náà tiẹ̀ gbọ́ Haúsá, tiẹ̀ fi gbọ́ ara gbọ́, ó dàbí tá à ń ṣe Haúsá, àwọn ọmọ gbọ́ nǹkan tí wọn àfi ní sọ̀rọ̀ ti tètè tọ̀dọ̀ tiwọn náà. Ìtẹ̀mí náà fi gbàtà Haúsá bẹ́ẹ̀ ṣe ń wò mí, wọn gbọ́ tí mò ń sọ, èmi kò fẹ́ gbọ́ tí ń sọ.
Ó yà mí lẹ́nu gan o, Aláàjì.
Nígbà ẹ gbọ́.
Nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí pé lẹ́nu àgbà òṣèré.
Ṣùgbọ́n ṣé ẹ rò pé bóyá torí àwọn, bóyá ọ̀pọ̀lọpọ̀ àwọn fans wọn kan tán bá gbàgbọ́ nínú wọ́n Nàìjíríà, tàbí bóyá àwọn fans wọn míì tí wọ́n ń gbéṣẹ́ fún ọ tó dẹ̀ ṣe pé
Òun ni mo ṣe sọ wípé kò yẹ kó jáde látẹnu wọn rárá. Awo mọ̀sínú mọ̀síkù ló yẹ kó fi ṣe.
Ó mì pé tẹ́ ń sọ ni pé tó bá tiẹ̀ jẹ́ pé wọ́n gbà á, kò nídìí kan sọ jáde.
Bẹ́ẹ̀ ni. Nítorí wọ́n máa jẹ́ kí hatred wà.
Ok.
Gẹ́gẹ́ bí àgbàlagbà, ó yẹ kó ti wò wípé kò tiẹ̀ yẹ káwọn sọ jáde. Kọ́ even kọ́kọ́ máa rí pé wọ́n ń ṣe debate ẹ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀, ó yẹ kí wọ́n decide pé okay, fine, mi ò ní sọ̀rọ̀ lé lórí.
Gẹ́gẹ́ bí ẹ tó lórúkọ.
Bẹ́ẹ̀ ni. Kò tiẹ̀ yẹ kó sọ jáde rárá, bọ̀ wípé okay, fine, wọ́n fẹ́ sọ jáde kó lè bá mọ̀ pé okay, àwọn náà support wọn Nàìjíríà.
Wọ́n fẹ́ sọ̀rọ̀ kára ó fúyẹ́.
Ibi tẹ́lómi tó ti máa ń ṣàṣìṣe nìyẹn o. Tó bá yá wọn níyàn kan ló ń sabotage rẹ̀, wọn ò dẹ̀ ní mọ̀ pé gbogbo àwọn àṣìṣe kan làwọn ti ṣe sẹ́yìn, àwọn nǹkan kan. Ok, nísìn àwọn tí wọ́n wá ń support Yorùbá Nation yẹn, ṣé wọ́n ń pè wọ́n gẹ́gẹ́ bí, ṣé wọ́n ń pè wọ́n wèrè ni, àbí wọn ò mọ nǹkan tí wọ́n ń ṣe? Ìrí tí wọ́n fẹ́ kí àwọn tí wọ́n ń já, àwa tá à ń jà fún Yorùbá Nation kárìíra wa gangan nìyẹn, pé àmọ́ nǹkan tá à ń ṣe. So àwọn táwọn ń jà fún, táwọn fẹ́ wọn Nàìjíríà yẹn, àwọn gangan ní kíní. Meanwhile, àwọn dẹ̀ ló ń dá wàhálà lẹ́jù nílùú Nàìjíríà ń bẹ̀. At the end of the day, irú wọn yìí náà ní pé bóyá nǹkan kan wá ṣẹlẹ̀ sí wọn, àwọn ọmọ Yorùbá náà lè máa padà wá bá. Nítorí tá a bá pariwo ọmọ Nàìjíríà,
Ṣé pé wọ́n lè pe àwọn Haúsá, wọn dẹ̀ lè pe Ìgbò?
Tó bá pariwo ẹ̀yin ọmọ Nàìjíríà, táwọn ọmọ Nàìjíríà ò bá dáhùn, wọ́n á ní ẹ jọ̀ọ́, àwọn ọmọ Yorùbá, ẹ já support tiwa.
Pé tiwantiwa tàkísà tàtàn.
Tiwa Ẹ tẹ́ ṣe ti gbọ́.
Tẹnitẹni.
Nítorí ẹ̀ lọ́rọ̀ yẹn ṣe yà mí lẹ́nu nígbà tí mo rí pé no, kò yẹ kó jáde látẹnu àgbà òṣèré bíi tiwọn.
Wọ́n ní kódà àṣé bá a ṣe ń yọ́ sónà là ń yọ gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ àgàn ọmọ páwọn èèyàn lè gbé ọ̀rọ̀ yẹn níbìkan débìkan débi pé wọ́n máa tó wá pàpà wá sọ jáde?
Ohun tí mo ṣe sọ wípé kò yẹ kí kó tẹnu wọn jáde nìyẹn.
Ah, kí ló fà tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó support yín nínú Yorùbá Nation, kí ló tó fi jẹ́ pé arúgbó, àwọn arúgbó ló pọ̀ ńbẹ̀ bí àwọn Abìjà?
Àwọn arúgbó tó jẹ́, Alájì, àwọn arúgbó tó jẹ́, àwọn arúgbó yẹn wọ́n ti mọ àṣìṣe wọn, wọ́n ti mọ àṣìṣe wọn. Ṣe rí àwọn arúgbó yìí ni wọ́n ti rí pé àwọn ti ṣe mistake láti ilẹ̀.
Torí bí Abìjà, Sokoti, àwọn ìyá arúgbó kan, kí ló fà tó fi jẹ́ pé àwọn tó jẹ́ ọ̀dọ́ wò yìí?
Wọ́n ti mọ ṣe rí gbogbo Ṣe rí gbogbo àwọn yẹn, wọ́n ti ṣe àwọn mistake kan láti ilẹ̀ tó yẹ pé wọ́n ti support the wrong person. Ká ní pé wọ́n ti ja àwọn ọjà yìí láti ilẹ̀ ni, bóyá ọ̀rọ̀ wa ò ní di bó ṣe, kò tiẹ̀ ní jẹ́ bó ṣe jẹ́ yìí. But at the end of the day nísìn, wọ́n ti ń pé mistake táwọn ti ṣe nígbà kan, àwọn ọ̀dọ́ ti dìde láti correct ẹ̀.
nígbà kan,
Táwọn bá wà against ẹ̀, táwọn dẹ̀ mọ̀ wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yẹn, ọwọ́ àwọn ló ti wá. So the best way to correct it ni pé káwọn support wa.
Mo fẹ́ rán yín létí nǹkan tí a treat ní bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn, tí wọ́n sọ pé àwọn Yorùbá, ẹ pé ọmọ Yorùbá tí ò bá support Tinubu,
Pọ́ máa lè ní.
Ọmọ àlè ni.
Ọ̀rọ̀ ni mo rántí. Aṣọ bíi tí a sọ pé
Ẹ ti rántí. Ṣé káwa náà wá sọ wípé, ṣé nísìnyí káwa náà wá sọ wípé ọmọlẹ̀ Yorùbá tí ò bá support Yorùbá Nation, ọmọ àlè ni?
Ah, àti ẹ̀wà ní mọ ẹni tó jòrì jìnnà máa lè gan tó bá rí bẹ́ẹ̀.
Ṣe ti rí? Àmọ́ gẹ́gẹ́ bí social media bí bó ṣe ń gbé gbogbo ẹ̀, a mọ̀ pé kálukú ló ní opinion tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, yàtọ̀ fẹ́yìn tẹ́ ẹ jáde tán. Ẹ rí pàwọn gan tá a jó níròyìn yìí, a lè jáde tán.
Àwa tá a jáde tán.
Ibi tá a bá belong sí, inú wa ló wà.
That is it. Bó ṣe yẹ kó jẹ́ gangan nìyẹn, because nísìn àwọn sọ ìsọ̀n pé ẹ nǹkan tèmi náà fẹ́ lélẹ̀, nǹkan tí mo fẹ́ ṣe, òun ló ń ṣẹlẹ̀ nínú ìlú yìí sìn, nínú ìlú tá wà nú ẹ̀yìn, nílùú Ghana tá wà yìí. Gbogbo àwọn tó jáde ń pé Akufo-Addo làwọn support.
Ní gbogbo àwọn tó jáde tó support nígbà yẹn,
Gbogbo àwọn celebrity tó jáde, most of them ò lè sọ̀rọ̀ mọ́ báyìí lórí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú tá wà yìí.
Tá àti ẹ̀ gbọ́dọ̀ sọ, ẹ sáà mọ̀jà sọ.
Ẹ̀hún náà ni.
Tọ́ra lè ní wọn ògbódò ìwà kankan lọ interpret ẹ̀ fún wọn.
Ibẹ̀ náà ni mo Òun náà ni mo ṣe dalé, ni mo ṣe dalé ibi tí Lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí.
Lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. A sọ fún pé ntọ́ da ni àní tí ò da ni o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ẹ̀ máa tu lọ́kàn yín.
Gbogbo wọn ò lè jáde báyìí.
Tó bá wà ní Ghana, ìwọ ló mọ̀ bóyá ó dáa àbí kò dáa.
Àbí ò dáa.
Èmi kọ́ ni wàá sọ fún ọ pé kò dáa tàbí ó dáa. Kọ́ lọ sámọ̀jì ò lè má wà.
Gbogbo àwọn tí wọ́n support ìjọba yìí nígbà election wọn, gbogbo wọn pátápátá ò lè jáde báyìí.
Àwọn náà mọ̀ tí òjò kan lè jáde.
Àwọn lọ́mọ.
Àwọn ò sọ pé ó dáa, àdẹ ní ò dáa.
So òun ni ọ̀rọ̀ tàwọn bàbá bìjà Sokoti, gbogbo yẹn, àwọn náà ti fìgbà kan support àwọn the wrong thing ní Nàìjíríà. Wọ́n dẹ̀ rí pé kò pay mọ́ nìyẹn. So the best way ní pé ká pín, ká lọ dá wà.
Ẹ tún padà sórí ọ̀rọ̀ pínpín náà.
Bẹ́ẹ̀ ni, bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn lágbára Ọlọ́run.
Ẹ tún padà sórí ọ̀rọ̀ pínpín náà.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ọ̀rọ̀ mega rally yín tẹ́lẹ̀ fẹ́ ṣe pé ayé máa gbọ́, ọ̀run máa mọ̀ yẹn, àwọn kan lẹ́ ti fẹ́ cancel ẹ̀.
Cancel ẹ̀kẹ́, wrong information pátápátá ni.
Lóòótọ́?
Wrong information pátápátá ni.
Nípa ẹ̀ cancel ẹ̀.
Bí ìgbà yẹn pé kí date ti dé ni. Kánípọ̀ lè sún date síwájú ni, wọ́n á tún sún síwájú pé wọ́n á sún mọ́tò sí pé
Ká pé aago ọwọ́ lè ṣe fi yí aago ni.
Àti fast forward dé date yẹn báyìí. Àmọ́ kàlẹ́ndà ò ṣe yí.
Ẹ ti dira ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ìmúra yẹn ó kà màmá, ó ní agbára.
Ẹnìkan fi kinní kan hàn mí. Ayé bọ̀bọ̀, ẹ fún mi fóònù yìí. Ẹni Haji Quadri Hamzat. Mo ní yes sir. A ní kíní kan bẹ́ẹ̀ tí mo fẹ́ send fún yín, ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ gbọ́. Mo ní mo busy. Wọ́n ní ẹ jọ̀ọ́, ẹ gbọ́. Ok, wọ́n ní kí n jọ̀ọ́ kí n gbọ́. Ẹni ẹ pè mí láti Dublin, Ireland. Wọ́n ní kí n jọ̀ọ́ kí n gbọ́ o. Mo lókè. Wọ́n láwọn Fúlàní mi tí a mú èdè tó sọ, wọ́n ní bóyá Haúsá ni, bóyá Fúlàní ni. Wọ́n ní wọ́n múra lẹ̀ de rally tẹ́ fẹ́ ṣe yìí. Ok, ẹ jẹ́ àjọgbọ́ ká lè jọ sọ̀rọ̀ ńpa ẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹ káalẹ́ o, gbogbo ọmọ Yorùbá jákèjádò Nàìjíríà. Mo kí yín, mo kí ẹ̀yin tí diaspora, mo kí màmá Onítìrí, mo kí bàbá wa Bánjí Akíntóyè, mo dẹ̀ kí bàbá mi náà, bàbá mi Sunday Igboho Òòṣà.
Bọ́n ṣe fi ránṣẹ́ nìyẹn o, àti Dublin.
Wọ́n dúró ti gbogbo wa.
Ẹnì láwọn gbọ̀n kankan, wọ́n ní kí n béèrè lọ́wọ́ ẹ̀yin tẹ̀ ń jà fún Yorùbá Nation yìí.
Kí bàbá wa Ajíkànbí wa. Mo dẹ̀ kí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ Yorùbá Nation náà.
Ok.
Tí Yorùbá Nation bá dé, wọn ò ní fi gbogbo wa ṣàwátì.
Àmì àṣẹ.
Àmì. Àmì yẹn yára pọ̀, mo ní kó yára ẹja.
Lágbára Ọlọ́run. Àdúrà gbogbo wa gbà. Ẹ jọ̀ọ́, mo ní àṣírí kan tí mo fẹ́ fi sílẹ̀. Àṣírí tí mo fẹ́ fi lẹ̀ yìí, ẹ share ẹ̀ sí gbogbo group pátá.
Kẹ́ jẹ́ kó dọ́dọ̀ àwọn tí London, kó dọ́dọ̀ bàbá Sunday Igboho, kó dọ́dọ̀ everybody pátápátá, gbọmọ Yorùbá tí wọ́n fẹ́ wá sí rally yẹn. Ìwọ tó bá rí message tó bá kọ̀, tó bá share ẹ̀, àwọn alálẹ̀ Yorùbá bí ẹ. Bẹ́ẹ̀ni, tó wà very very important. Ilẹ̀ Yorùbá bí ẹ, àwọn alálẹ̀ Yorùbá bí ẹ tó bá share ẹ̀.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ̀gbọ́n.
Torí message tó máa kó àwọn Yorùbá yọ nínú ewu ni. Wọ́n dẹ̀ wà very important. Ṣùgbọ́n ìwọ tó bá jẹ́ alamí, kò síbi tí Wọ́n wá ń gbé.
Ẹ jẹ́ fásitì. Èmi ìfẹ́ gbọ́ kéèyàn máa ṣépè àbí kó máa sọ̀rọ̀ jù.
Ṣé ń gbọ́ mi dáadáa?
À ń gbọ́ yín báyìí.
Bí àṣírí ṣe tó sí mi lọ́wọ́ rèé, ó ní ọmọbìnrin kan tó wà ńbẹ̀. Ọmọbìnrin tó wà ńbẹ̀ yẹn, Fúlàní ni. Ibẹ̀ lèmi náà ti ń ṣiṣẹ́. Àjọ máa ń sọ̀rọ̀, àjọ máa ń ṣeré dáadáa. Mo wá approach girl yẹn ńjọ́ kan. Mo ń bá sọ̀rọ̀. Mo bá sọ̀rọ̀ títí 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 títí, kò gbà. Mo ṣáà ń bá po títí títí títí. Ẹ ṣáà mọ̀ pé kò jẹ́ ń gbádùn lobìnrin máa ń gbà fún.
Ok.
Nígbà tí mo bá po títí, ó wá lóun ti gbọ́.
Ó dà pé ẹ̀yà àwọn bóyá wọ́n tó sí ẹni tó ń sọ.
Wọ́n nílùú wo ni mí? Ó lọ́mọ Ghana ni mí. Ó ní kí ni mo wá ṣe ń bí? Mo ní àpé mo wá ṣiṣẹ́ Nàìjíríà ni. Ó wá lókè. Ó lóun ò mọ̀. Mo ní mi kì í ṣe ọmọ Nàìjíríà, pé Ghana ni mí, but mo ti pẹ́ Nàìjíríà gan-an. Mo ti gbọ́ Yorùbá dáadáa. Ó wá lókè. Wọ́n á ní tí mo fẹ́ fẹ́ òun ni àbí mo kàn fẹ́ máa befriend ni. Ah! Mo ní mo fẹ́ fẹ́ ni. Tó bá lè fẹ́ mi, tó bá lè jẹ́ boyfriend níwọ̀n tó bá fẹ́ nu méjèèjì. Wọ́n á ní kò sí problem. Pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. A ṣáà ń bá níyàn lọ. À ń béèrè ìfẹ́ wa lọ. Ìta ṣáà ti ń béèrè ìfẹ́ lọ, ìfẹ́ wọra dáadáa. A like ara wa. Lọ́jọ́ kìíní àti ẹ̀ jókòó. Wọ́n á tẹ fóònù mi, wọ́n ń wo fóònù wa lórí social media, èmi àti àjọ ń wo, àjọ ń ṣeré ìfẹ́.
Níbi eré wọra.
Táwọn Fúlàní ti ń pààyàn mọ́ wá, why these people are killing people like this? Àwọn people yìí wicked o. Wọ́n náà Fúlàní náà. Wọ́n ní, why are you talking like that? Wọ́n ní, ah, ṣé ó dá wọ́n ṣe ń pààyàn ni? Ah, ó ló dáa náà. Mo ní why? Mo ní Ọlọ́run ní kó má pààyàn, ní kí n má sọ bẹ́ẹ̀. Mo ní kí nìdí? Ó ní ṣé mi ò mọ̀ pé àwọn làwọn ní Nàìjíríà ni? Mo ní wow. Mo ní ṣé ó lè ṣàlàyé fún mi? Mo ní àwọn làwọn ní Nàìjíríà. Báwọn dẹ̀ máa gba Nàìjíríà. Báwọn máa gbà á. Mo ní báwo lè ṣe fẹ́ gbà á? Mo ní no, I'm a Ghanaian. I don't know what is happening in Nigeria. Pé ṣé ó lè ṣàlàyé fún mi? Ó ní bàbá àwọn kan bí Adam Fodio àbí kinní kan ṣáà dárúkọ ẹ̀ pé ó ti ṣèwé pé káwọn gbà kọ̀ọ̀kan. Wọ́n ní ẹ̀, wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní báwo lè ṣe fẹ́ gbà? Ó wá rẹ́rìn-ín. Ó ní òun fẹ́ sọ nǹkan kan fún mi. Mo ní kó sọ. Ó ní ṣé mi ní sọ fún yàn? Mo ní mi ní sọ fún ẹnikẹ́ni. Ó ní ṣé mo lè búra fún un? Mo ní kó gbàgbé búra pé mo love ẹ, mo dẹ̀ like ẹ, ṣé bọ́n náà like mi? Pé mi ní sọ. Wà lókè pé òun ti gbọ́. Pàtó yọ lóun ò sọ mọ́.
Kí ló dé?
Mo ṣáà bẹ̀rẹ̀ sí ní worry ẹ̀ títí títí títí.
Kí ló dé tí ò fi sọ mọ́?
Wọ́n ní kí n promise pé mi ní sọ. Mo ní wàláhì mi ní sọ. Mi ní bá ní kankan sọ.
Ok.
Èmi ò mọ anybody ní Nàìjíríà.
Ẹ má di ọ̀rọ̀ yìí o.
Tí wàá mo kàn wá ṣiṣẹ́ ń bí ni. At any time mo dẹ̀ lè padà. Ó lókè, no problem. Ó wá ní iṣẹ́ tó ń wá ṣe ní refinery. Ó jáde pé tí n bá rò òun, òun kì í ṣiṣẹ́ kankan. Òun kàn máa ń jókòó sọ́fíìsì ni. Òun kàn máa ń wà ní. Òun ní iṣẹ́ nǹkan tó ń ṣe. Àwọn nǹkan ló ń rán òun wá síbí. Mo níbi tí báwo, iṣẹ́ wo ló wá ń ṣe o? Wọ́n á sọ fún mi pé wọ́n máa ń kó ìbọn láti seaport Dangote. Tó bá ti wá gbé ìbọn yẹn wá àtàwọn bọ́ǹbù yẹn, tó bá ti gbé wá, òun ló máa gbé àwọn driver tó máa wá gbé. Ó ló níbi tó ń já sí àwọn tó fẹ́ fi jà nílẹ̀ Yorùbá. Ìdí tó ń ṣe sọ fún mi pé àwọn máa gba Nàìjíríà, pé àwọn làwọn ní Nàìjíríà nìyẹn. Àwọn ti láwọn ọmọ ogun kan ní Nàìjíríà táwọn èèyàn mọ̀. Láwọn ọmọ ogun àwọn ti pọ̀ gan-an. Ó ní by the time táwọn bá máa bẹ̀rẹ̀ ìjà yẹn, ó ló máa serious.
Ó ní tó bá ti tó time, kó máa travel. Tó máa fẹ́ bẹ̀rẹ̀ ìjà, tó bá ti kú one month, kó máa kúrò Nàìjíríà. Kó máa travel out. Bóun ti parí assignment tó ń bá wa nìyẹn. Wọ́n ní yes now. Wọ́n á lókè. Àwọn wo ló máa wá jà yẹn? Ṣé àwọn sójà ni? Àwọn ọmọ ogun tó ń sọ yẹn ò yé mi. Wọ́n láwọn ọmọ ogun tó ń sọ ni pé wọ́n láwọn tó jẹ́ Fúlàní tó ti train. Ó ní wọ́n pọ̀ gan-an gbólẹ̀ Yorùbá. Ló àwọn ìbọn tó ń kó wá àtàwọn bọ́ǹbù yẹn, wọ́n ní wọ́n ti kó fún wọn. Ó ní wọ́n kàn ń dúró de time tó máa wíṣù ni. Wọ́n ní wíṣù náà lóde. Ó ní gbogbo ilẹ̀ Yorùbá pátá ni wọ́n wà ní kò síbi tí wọ́n sí. Ó ní àwọn ní bẹ́ẹ̀ ni. Wọ́n lókè o. Pé but wẹ́ ọ̀yà lókè. Wọ́n á ní ṣé tí wọ́n bá gbalẹ̀ Yorùbá yẹn, àwọn ló máa wà ńbẹ̀? Wọ́n láwọn Fúlàní náà ni.
Wow.
Wọ́n láwọn máa donate gbogbo everywhere.
Ẹ máa dé point yìí o, ó ní nǹkan tí mo fẹ́ fàyọ.
Kò ní sí nǹkan tó ń jẹ́ ọba ilẹ̀ Yorùbá mọ́. Àwọn ló máa máa jẹ emir gbogbo ilẹ̀ Yorùbá. Kò sí nǹkan tó ń jẹ́ ọba ńbẹ̀ mọ́. Àwọn ló máa donate everywhere.
Ṣé ń gbọ́?
I was like, okay. Anyway, you know I'm not in Nigeria, I'm in Ghanaian, so that I will go back to my country. Ó ní I know now. Wọ́n ní kò kàn mí. Whereas kò mọ̀ pé Yorùbá ni mí. Kò mọ̀ pé ọmọ bíbí Yorùbá ni mí. Ó wá ní tó wá fẹ́ bẹ̀rẹ̀ ìjà pé òru ló máa bẹ̀rẹ̀ ìjà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní jólé, wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn máa bomb everywhere. Pé òru ni o. Wọ́n ní ẹ, ó ní bẹ́ẹ̀ lòun sọ fún mi. Òru nìjà yẹn máa bẹ̀rẹ̀. Ní kí n lọ date ní sílẹ̀. Wọ́n lòun ló ń sọ bẹ́ẹ̀ fún mi. Wọ́n ní òun ò gbọ́dọ̀ gbọ́rọ̀ yìí níbi kọ̀ọ̀kan tó bá gbọ́rọ̀ yìí. Wọ́n máa rope ọ̀tá mi, wọ́n máa gbé ọ̀tá mi. Pé kí n gbàgbé o. Báwọn alágbára lórílẹ̀‐èdè ní Nàìjíríà àwọn lọ́rùn òun iṣẹ́ òun ṣàdédé wá sí ibẹ̀ yẹn o.
Wow.
Wọ́n sọ fún mi ní mi kì í ṣe ọmọ Nàìjíríà náà pé ta ni fẹ́ sọ fún. Pé mi ní sọ fún anybody kó gbàgbé. Kò sí ohun tó máa gbọ́ nǹkan kan lẹ́nu mi. Àní ẹni ṣe mo ṣe ọmọ nígbà tí anybody tó máa gbọ́ pé kò kàn mí. Pé mi kì í ṣe ọmọ Nàìjíríà. Whereas Yorùbá gidi ni mí. Ó wá ní wọ́n lè sọ pé wọ́n fẹ́ ṣe rally, wọ́n fẹ́ ṣe rally, wọ́n fẹ́ ṣe rally, wọ́n pariwo rally rally.
Ibi tí mò ń lọ gan nìyẹn o.
Kọjú ìjà ogun tí wọ́n ní rally yẹn ti wà nílẹ̀ ready made. Ó láwọn tó máa bá wọn jà wọ́n ti wà nílẹ̀ ready made. Gbogbo nǹkan táwọn dẹ̀ fẹ́ fi jà ti wà nílẹ̀. Ó láwọn tó bá wá síbẹ̀ gẹ́gẹ́ bí sójà, wọ́n máa wọṣọ sójà wá. Ó ní wọ́n ń ṣe sójà o. Ó láwọn Fúlàní àwọn ni. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pa everybody, wọ́n máa shoot anybody down down. Gbogbo àwọn ìbọn tó ń kó wáyà àtàwọn bọ́ǹbù wọn máa bẹ̀rẹ̀ sí ní jó everywhere. Ó lóun sọ fún mi kí n lọ date nílẹ̀ pé àwọn máa gba Nàìjíríà sí làwọn ń sọ. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ dáadáa, ẹ̀yin èèyàn mi. Ó ní rally yẹn máa rí fíìmù. Ó lọ́ máa dà wọ́n sójà wọn síta, náà Boko Haram ni o. Àwọn Fúlàní àwọn ènìyàn náà ló wọ aṣọ sójà o. Ọlọ́run sójà lè wà láàrin wọn, but àwọn làwọn pọ̀ jù, pé àwọn Fúlàní ní gbogbo wọn. Wọ́n máa bẹ̀rẹ̀ sí ní shoot anybody, wọ́n máa pa anybody. Ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ dáadáa?
Àti gbọ́n tẹ̀ wí. Ẹ kú dédé àsìkò ilé ẹ̀kan sí.
Àwa nìyẹn.
Ọ̀rọ̀ rẹ o, mo fẹ́ ká ẹ sọ sí nǹkan tẹ́ ẹ gbọ́ yìí. Mo lérò pé ẹ gbọ́ gbogbo ẹ̀.
Gbogbo ẹ̀ pátápátá ni àgbọ́yé.
Lára àwọn pọ́ìntì tí ẹnì ìfàyọ, ó ní ọmọbìnrin tí bóyá girlfriend ní ká pè é, bóyá olólùfẹ́ ni, wọ́n ló sọ pé àwọn bàbá àwọn, àwa náà ti gbọ́tàn yẹn rí pé àwọn bàbá Usman Dan Fodio pé wọ́n ti sọ fáwọn pé àwọn làwọn ní gbogbo Nàìjíríà, wọ́n làwọn ó dẹ̀ gbà padà tí gbogbo ìlú yẹn máa di ti Fúlàní.
Ti Fúlàní.
Ẹlẹ́ẹ̀kejì, òun lọ̀rọ̀ rálì tẹ̀ múra lẹ̀, wọ́n ní wọ́n fẹ́ bá yín jà. Ló jẹ́ sọ pé ogun tẹ́ ẹ gbọ́ yìí, ẹ sọ̀rọ̀ lé lórí.
Ẹ ṣé olóòtú. Ẹ lákọ̀ọ́kọ́, Èmi máa sọ fún yín wípé Oòduà wà lẹ́yìn wa. Oòduà ó wà lẹ́yìn wa.
Oòduà.
Bẹ́ẹ̀ ni, nítorí tí Oòduà ò bá sí lẹ́yìn wa, tí Oòduà tí ó bá sí lẹ́yìn wa, àwọn àṣírí báyìí
Àfìgbà tẹ́ ẹ ju Oòduà.
Àwọn àṣírí báyìí Àwọn àṣírí báyìí kò ní máa jáde.
Wọ́n sì ẹ̀ mọ̀ pé Oòduà níyìn ni. Pé ah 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 ah, níbo lè àtúgbà yọ yìí?
Àṣírí ni ẹni táwọn ti wò mí gẹ́gẹ́ bí pé àṣírí àwọn bò.
Ó tún pàpà jáde.
Ó ti tú jáde báyìí. Bọ́dẹ̀ ṣe máa fọwọ́ ara wọn máa ṣera wọn nìyẹn.
Ah.
Ẹni tó ní kó wá ṣalámí.
Ẹ ti gbé nǹkan mi lóòótọ́, ọ pàpà tó sọ fẹ́ nìkan.
Ó padà wá sọ fún èèyàn jáde náà ni.
Abẹ́ ẹ ti rí àwọn alálẹ̀mọ́lẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà.
Àwọn alálẹ̀ ò sùn.
Wọ́n á sùn.
Alálẹ̀ ò sùn, Aláàjì.
Àwa rò pé ti sùn lẹ̀ Yorùbá ni o.
Wọ́n nígbà tí ẹ̀bẹ̀ yìí pọ̀, wọ́n ti dìde.
Wọ́n bá rò pé oorun tán sùn yìí tó.
Wọ́n ti fún wọn lóògùn oorun tẹ́lẹ̀, àmọ́ nísìn wọ́n ti jí.
Láti wá gbèjà àwọn ọmọ Oòduà.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ míyàn gan ti ready àti jáde.
Ah, àbò.
Yorùbá Nation àti ready àti gbà.
Wọ́n náà fẹ́ attack yín, wọ́n nínú ọ̀ tó ń bọ̀, wọ́n kàn máa wọṣọ sọ́jà, wọn ì dẹ̀ sí sójà.
Gẹ́gẹ́ bí fọ́nrán tá a fi jáde ní Tá a gbọ́ yìí ní ọ̀sẹ̀ tó kọjá lọ́hùn.
Tá a gbọ́. Ó ń lọ bí ọ̀sẹ̀ 2 lọ́hùn.
Lọ́hùn, mo sọ fún yín, mo ní Yorùbá Nation ò bá èèyàn kankan jà.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ sọ bẹ́ẹ̀, mo rántí, mo rántí.
A dẹ̀ sì dúró lórí ẹ̀ pé àwo ò ní bá èèyàn jà.
Àti wọ́n wá sọ pé
Àwọn tí wọ́n sọ pé yẹn,
wọ́n fẹ́ attack yín.
Ibi tí àwa ń lọ gangan nìyẹn. Àwọ̀ ò ready fún jà, àmọ́ tó bá gbéjà kò wá. Ṣe ti rí pé nǹkan méjì ni?
Ọ̀rọ̀ méjì lẹ̀ ń bá bọ̀, mo sì ń dé gbogbo ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Àwa ò jà.
Ẹ bá tìjà lọ.
Àbá tìjà lọ, àmọ́ ẹni tó bá gbé ìjà wá, ntójú ẹ̀ bá wá rí, kò fara mọ́. Ibi tá a máa sọ̀rọ̀ dé nìyẹn, nítorí àwa o, àwa gan ti gbáradì.
Ẹ gbáradì.
Bẹ́ẹ̀ ni, mo rí èèyàn kan tó ń tàka, bó bá wù wọ́n kọ́ wọn bá tàka látẹ̀ní ìdọ̀la, Yorùbá Nation yìí a máa gbà ni.
Ayé ń gbọ́, kí ló dé fi ń tàka? Ah, ah, ṣé ẹ máa tàka sí fóònù?
Ẹ wo.
Ṣerú àsìkò ìlú ẹ̀kẹ́ yìí náà máa tàka?
Ẹ ṣàfihàn lẹ̀ kọ́ máa ṣe ń tó wù wọ́n.
Ẹ bá tiẹ̀ fẹ́ tàka, ṣerú àsìkò ìlú ẹ̀kíkà títa wá jáde, ẹ tún mọ díje, ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ wojú wọn, ẹ mọ̀ wojú wújẹ.
Èmi ò tiẹ̀ wojú èèyàn kankan, torí mo ṣe wà yìí, n tó wà ńlẹ̀ sẹ́rí mo nínú n tá a gbé jáde ní ọ̀sẹ̀ tó ẹ̀ bíi ọ̀sẹ̀ bíi 2 tó kọjá, mo àwọn kan pè mí, wọ́n ní kí n má jẹ́ kí àwọn secret táwa náà ti ta ti ní, kí n má jẹ́ kí inú bí mi ká sọ jáde tán.
Ọ̀sẹ̀ 2 lọ́hùn. ní Ah, ẹ má inú búkú ò ní bí yín. Ẹ má bínú.
Nítorí orí nǹkan táwa wà ní pé àwọn òbíyàn kankan jà, àbíyàn kankan fa wàhálà, àmọ́ mega rally yìí à á ṣe, nǹkan kan ò dẹ̀ ní ṣẹlẹ̀.
Ọ̀rọ̀ yín dàbí ìgbà tí àwọn ìgbà tá a máa ń wo fíìmù àwọn Àbíjà àti Fádèyí tọ́jà àwọn eré ọlọ́sọ̀ọ̀sẹ̀, tá a bá ti wo ọ̀sẹ̀ tí ọ̀sẹ̀ yìí tán báyìí, wọ́n á wá sọ pé ní ọ̀sẹ̀ tó ń bọ̀, wọ́n á wá sọ ibi tí Àbíjà àti Fádèyí tó ti pàdé ara wọn. Èmi Àbíjà wàrà pa bára kan tó yóò tó kíní kan tẹ̀bàrà kan kíní kan kíní kan, irọ́ lọ pa ọ̀fẹ́ eré ọkàn tà síbẹ̀ ni.
Meanwhile, ntẹ́yìn sọ yẹn, ó lè jẹ́ next week yẹn gan kọ́ tó lọ́ tún máa ṣò sí nìyẹn.
Bẹ́ẹ̀ ni, àwa di next week yẹn, wọ́n á tún wá sòbí tí Kọ́lédowó àti ìyá kúkúrú àbí ìyá kan wọ́n yìí ṣàjẹ́ o, bọ̀ wọ́n máa ń ṣe bí àjẹ́.
Ìyá gbóǹkan.
Ibẹ̀ wọ́n tún ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n bá mọ́jọ́ Kọ́lédowó ló lè bá ẹ sọ Àbíjà àti Fádèyí tá a fẹ́ wò ó.
The same thing náà ni nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Yorùbá máa ń sọ kankan ní tó bá kọlà àkọlà sẹ́rí, òun náà dẹ̀ ló máa ṣẹlẹ̀. Òun ló máa ṣẹlẹ̀ sáwọn tí wọ́n láwọn pè pétépèrú ọ̀tẹ́lẹ̀ yìí.
Ah, ọ̀ṣọ́ọ̀kì mi o.
Torí màá jẹ́ kẹ́ mọ̀ màá mo ń sọ fún yín pẹ̀lú full confidence pé wọn ò tó bẹ̀ láti jáde nígbà tí rally yìí bá jáde, nígbà tí rally yìí bá bẹ̀rẹ̀.
Bí kú ló lóko ni, bí pàkúté ni.
Bẹ́ẹ̀ ni, ó dorí field.
Ìpàdé dorí fíìdì.
Ó dorí field. Nítorí sẹ́rí gbogbo àwọn nǹkan tí àwọn Fúlàní ìtọ́ ti plan nílẹ̀ pátápátá, gbogbo ẹ̀ pátápátá náà ló ti dé etí gbọ́ gbogbo àwọn security. Lóòótọ́ àwọn èèyàn sọ pé bóyá kọ́ má ṣe àbí kọ́ bọ̀, wọ́n á ṣe mega rally yìí.
Wọ́n á sì ṣe náà.
Bẹ́ẹ̀ ni, kì í ṣọjọ́ kan, kì í ṣọjọ́ méjì, kì í dẹ̀ ṣọjọ́ mẹ́ta.
Kí wàá ní ìmọ̀ràn tẹ ní fún gbogbo ọmọ Yorùbá?
Gbogbo ọmọ Yorùbá tó mọ̀ pé ọmọ Yorùbá ni ẹ́, tó mọ̀ pé ẹ̀jẹ̀ Yorùbá wà nínú ẹ̀.
Yàtọ̀ fàyè bọ̀bọ̀.
Èmi ò mọ ibi táwọn ti wá, torí dàbí pé àwọn tí ń súnmọ́ Fúlàní báyìí.
Wọ́n ti fẹ́ mix kínní yẹn, tàbí kọ́ wọ́n gba contract lọ́wọ́ Fúlàní.
Ó dẹ̀ lè jẹ́ bẹ́ẹ̀, a dẹ̀ lè sọ bí wọ́n ti fún wọn níyàwó.
Àti pé opinion tiwọn òun ni wọ́n Nàìjíríà yẹn.
Òun ni.
Ìtọ́dẹ̀ fẹ́ opinion tiwọn nìyẹn.
Opinion tí Yorùbá nation ni tiwa báyìí.
Bó opinion ti ń ṣe jẹ́ Yorùbá nation. Ìmọ̀ràn yín fún gbogbo ọmọ Yorùbá pátápátá.
Ìmọ̀ràn mi ni pé ìwọ tó mọ̀ pé fún Yorùbá ni ẹ́, in tó dẹ̀ ń ṣẹlẹ̀, inú ẹ̀ ò dùn sí. Àfi tó bá jẹ́ wípé o lè jáde kó ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yẹn inú ẹ̀ dùn sí nìkan ló kù.
Ó lójú ẹ tó lè sọ yẹn.
Òun ló jẹ́ kí òun ló jẹ́ kí n máa padà sọ̀rọ̀ Ọdúnládé pé tó bá jẹ́ wípé inú wọn dùn sí tó ń ṣẹlẹ̀, gbogbo bó ṣe ń pa Yorùbá, tó jẹ́ pé tó bá mú Fúlàní pé wọ́n mú Fúlàní pé Fúlàní báyìí ló ń ṣe o, tí wọn ọ̀dẹ́ rí kọ̀ọ̀kan ṣe fáwọn Fúlàní yìí, tẹ́yìn wá jókòó tẹ̀sí ní wọ́n Nàìjíríà lẹ́fẹ́ jókòó tì, tínú yín dẹ̀ ń dùn, tínú yín dùn sí pé wọ́n ń pa Yorùbá, tó ń mú Fúlàní lọ police station, tó yẹ pọ́jọ́ kejì wọ́n ti fi Fúlàní lẹ̀.
Olójú ẹ tó lè sọ
Tẹ́yìn wá jókòó tẹ́nẹ̀sì jókòó tí wọ́n Nàìjíríà, bó ṣe ń ṣe mí bí kí n ṣépè ni, àmọ́ ẹ má jẹ́ àṣépè lórí afẹ́fẹ́.
Ẹ mọ̀ ṣe, ẹ mọ̀ ṣe, ẹ mọ̀ ṣe pé, ẹ mọ̀ ṣe pé.
Àmọ́ gbogbo owó tó mọ̀ pé ọmọ Nàìjíríà tó fẹ́ gba Yorùbá nation, tó fẹ́ òmìnira Yorùbá nation, kò sẹ́ni tí kò wù pé ká sì jẹ́ wọ́n Nàìjíríà. Mi ní parọ́ fún yín, lápá kan nú mi bí ká sì jẹ́ ni, but kò kì í ṣe nǹkan tó favour Yorùbá. Kò favour Yorùbá.
Ọ̀rọ̀ yín ṣẹ̀ wá yé mi.
Torí àwa nìyẹn ń jẹ jù, Yorùbá nìyà ń jẹ jù, but tá bá ní ká da kínní ilẹ̀ ká tún ṣà, tá bá pín, àwọn nìyẹn ẹ̀ máa jẹ.
Àwọn nìyẹn máa jẹ.
Àwọn nìyà ẹ̀ máa jẹ. Kò ìyá ẹ̀, kò sí nǹkan kan tó máa ṣe àwa, àwọn ní ìyá ẹ̀ máa jẹ. So ẹ jẹ́ kí a sowọ́pọ̀ ká ja ìjà yìí bó ṣe yẹ, bó ṣe tọ́ àti bó ṣe yẹ, bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ẹ jẹ́ ká jà. Gbogbo ìmọ̀ kímọ̀ táwọn ọ̀tá ẹ lọ́jọ́ kìíní àná, mo sọ fún yín pé Haúsá ti pín sí méjì. Fúlàní
lọ́tọ̀.
Àtàwùsá.
Lọ́tọ̀.
Haúsá náà wọ́n ń ṣe Fúlàní. Fúlàní náà wọ́n ń jàjà Haúsá. Táwa ní ké èwo wà la fẹ́, èwo ni ká support báyìí? Àmọ́ lágbára Ọlọ́run, Yorùbá nation tá à ń wò lọ́ọ̀kan yìí, a máa gbà.
Tó, ẹja máa lọlé. Ẹ wá fi yẹ kí gbogbo àwọn tó jólólùfẹ́ yín tẹ́jọ jẹ́ Yorùbá nation kìíní.
Mo kí gbogbo àwọn ọmọ káàró òjìrè tó jẹ́ káàró òjìrè gidi ni o.
Àwa náà ń jíire. Jíire iṣẹ́ wa ni òrìjẹ́ ká lè sọ bí a fi sí.
Ẹ bẹ́ẹ̀ ni, tó jẹ́ káàró òjìrè, tó jẹ́ pé ọmọ Oòduà gidi ni wọ́n.
Gidi.
Gidi.
Ti pé wọn ò ní ṣe máa mọ́jú sí yín àbí.
Kọ́ máa tàka látọ̀ọ̀kan.
Àbí kọ́ máa tàka.
Tó bá dàsìkò
Ó ti yé mi.
Mo kí gbogbo wọn wípé wọ́n kú akíkanjú, wọ́n kú ọmọ ẹ, wọ́n kú Ìfọmọnìyàn ṣe.
ìfọmọnìyàn ṣe.
Lágbára Ọlọ́run, nígbà tí Yorùbá nation yìí bá délẹ̀, wọn ò ní fi gbogbo àṣà wá tì.
Àmín.
Lágbára Ọlọ́run, à ní pẹ̀dín.
Àmín.
Bí ó ṣe ń lọ yìí, àwọn alálẹ̀ tilẹ̀ Yorùbá, wọ́n á bá wa bá gbogbo àwọn ọ̀tá Yorùbá, gbogbo àwọn ọ̀tá Yorùbá nation, á bá wa bá wọn jà. Gbogbo àwọn tó dúró ń pé kí mega rally yẹn kó má ṣeé ṣe, lágbára Ọlọ́run, wọn ò ní rí ọjọ́ náà. Kì í ṣèpè.
Àdúrà ni bó ṣe máa jẹ́ nìyẹn.
Ẹ sì ṣe àá sẹ́yìn òfẹ́ kọjọ́ náà ṣe é ṣe ni. Wọ́n ṣe pé wọ́n kàn ń sọ pé àwọn tó bá Olúwa gbógun tàwọn tí ń gbógun tì mí.
Àdúrà ni mo ṣe. Tí gbógun tì mí, ṣé Bible ṣe pé Olúwa gbógun ti àwọn tó wọ́n ń gbógun ti Yorùbá Nation.
Àwọn Fìjà fún àwọn tó ń fún mi jà.
fìjà Bẹ́ẹ̀ ni.
Ó tán.
Ó fún wọn ní problem. So yìí tèmi máa tèmi rí sí àárín yẹn nìyẹn.
Tó ẹja máa lọlé.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dágbére lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ orúkọ tèmi, gbogbo yín tẹ̀ ń wò wá, gbogbo ojú tó ń wò wá lẹ́tì mọ̀, Babájídé ọmọ Balógun tí gbogbo yín mọ̀ sí DJ
DJ Babs J. Tó Quadri Hamzat òun ló kọ mi àjẹpá àtúpàdé tó wà ní lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣé o.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.